Ọyẹ wa tẹ́wọ́ báyìí.
Ẹ jọ̀ọ́.
Ẹ tẹ́ ọwọ́ yẹn báyìí, ẹ tí ọwọ́ yẹn báyìí. Gbogbo bí ọba wà ní o ti tẹ. Èmi ò ní kankan àfọlọ́hún.
Wọ́n ní àtẹ́wọ́, there is no God except Allah.
Ọba tí olóyè Sunday Igboho ń pè ńgbà mo dẹ́kun tọ́nu wọn lọ́lọ́run làwọn ń pè. Èmi ò pè nǹkan kan jọ lọ́lọ́.
Allah.
Mo sì rí pọ́lọ́ ń dáhùn, ọ́ dáhùn àbí ọ̀ dáhùn?
Alwaidu.
Ọlọ́run dáhùn fa. Ọlọ́run ní ẹ pè mí, àdìhún ní astajib lakum, wọ́n dá yín lóhùn. Ẹ wá tẹ́wọ́ báyìí. Ṣe rí ìdí tí mo fi ní wọn bóde ni pé àáfo olóríire, àásàdúà látara olóríire ni. Àìbínú àwa náà wàá soríire látara rẹ̀. Wòlíì Ọlọ́run kan ni, ọlọ́lá Ọlọ́run kan ni, olólùfẹ́ Ọlọ́run ni, ẹni Ọlọ́run yọ́nú sí ni. Bọ́lọ́run ọba yọ́nú sí yẹn, irú tó ṣẹlẹ̀ yìí ti pa yẹn. Ńgbà tí mo wọnú ilé lánàá, mo wá forí kalẹ̀ ń palọ̀ pé ṣé á tún padà wọ bí ìṣá? Ẹ gbókọ Ọlọ́run tóbi.
Allahu akbar.
Ṣé pé á tún padà wọlé aládìsá?
Ah, ah, Allah, alhamdulillah.
Ah, Ọlọ́run ọmọ ṣé o. Ọyẹ ẹjẹ́ àdàníyàn dàníyàn dáadáa. Bàbá wa aláni àdúrà bàbá ti gbà ọ̀rẹ́dì.
Ya
Àwọn ìyàwó yín méjèèjì ò ní sánkú.
Rabbi.
Lẹ́yìn ikú màmá yín yóò tún máa dáa fún yín ni. Ìlú Ìgbòho ò ní bàjẹ́.
Àmín.
Lánàá ẹnìkan pè mí pé hospital tí mo wá ṣàdéhùn tó lóye ṣàdéhùn lọ́dún tó lọ, mo ní wọ́n kọ̀ fún yín. Olóyè ṣàdéhùn kọ́ mọ́ mu ṣe hospital ń bọ̀. Kí wọ́n ṣe sùúrù, hospital yẹn ń ṣe kí ni o?
Ó ń bọ̀ wá.
Mo ti lórí ìjókòó tí mo jókòó sí, ó tún ti wá bá mi pé hospital yẹn ń kọ́, hospital ń bọ̀, ẹ gbà á.
Insha Allah.
Olóyè ṣàdéhùn kó ṣe kí ni o?
Kó má Bàbá òkè.
Kó má musẹ̀. Àníyàn náà ni Ọlọ́run jẹ́ tèmi náà dáa. Wọlá olóyè Sunday Igboho, Ọlọ́run jẹ́ tèmi náà dáa. Bọ́ba ti wá dàníyàn tán, wá dákẹ́ jẹ́jẹ́. Màmá wọn, Ọlọ́run ọba wa kẹ́ wọn. Àwọn ìyàwó wọn méjèèjì, ìkankan ò ní ṣe wọn, kò ní ṣàwọn ọmọ wọn. Àlùbáríkọ̀ọ́lá ìdílé olóyè Sunday Igboho ò ní bàjẹ́. Bisimilahi rahman rahim. Law anzalna hazal Qur'ana ala jabalin لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Àmín.
هو الله الذي لا إله إلا هو
Ọlọ́mọdé àmú mi.
عالم الغيب وشهادة هو الرحمن الرحيم.
Amina.
هو الله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
Ọlọ́mọ ni mi lára o. Mọ wàhálà mi. Ogun ayé mi kúrò Ọlọ́run. Abukakumullah.
Ẹ̀rí. هو الله الذي لا إله إلا هو عالم الغيب، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Abukakumullah.
هو الله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما
Àmín. Àmín. يشركون.
هو الله خالق البارئ مصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. Lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ á sọ pé àmín.
Àmín.
Ẹ jẹ́ á sọ pé àmín.
Àmín.
Ẹ jẹ́ á sọ pé àmín.
Àmín.
Ẹ wá máa sọ pé kò ní kan. Kí ni mo pè é?
Kò ní kan.
Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ yín ó máa dùn ní.
Kò ní kan.
Yóò máa dùn ní.
Àmín, kò ní kan.
Ọ̀rọ̀ yín ó máa dùn ní.
Kò ní kan.
Lójú ọ̀tá ilé, lójú ọ̀tá òde, lójú alábòsí, Lójú òní yẹyẹ, lójú àrò nípín, ọ̀rọ̀ yìí ó máa dùn ní, wàláyì ó máa dùn ní, bíláyì ó máa dùn ní, tálàyì ó máa dùn ní.
Kò ní kan. Kò ní kan. Kò ní kan.
Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí yìí ti ń bò, ọlọ́mọdé ó tú láéláé. Ẹnì ká sì pọ̀, ọlọ́mọdé ọ̀tọ̀rọ̀ jẹ, ọlọ́mọdé ọ̀tọ̀rọ̀ mu, àṣírí ẹ̀ ti ń bò.
Ọlọ́run máa jẹ́ ó tó láé.
Ọlọ́mọdé tọrọ jẹ, jẹ tọrọ mu, àṣírí mi ti ń bò, Gbogbo àwọn èèyàn fẹ́ sanwó àdúrà yẹn, ẹ máa sanwó àdúrà yẹn.
Ọlọ́run máa Ọlọ́run máa jẹ́ ó tó láé.
Jẹ́ ń tọrọ mu, àṣírí yìí ti ń bọ̀, ọlọ́mọdé Wá sanwó àdúrà yẹn.
ó tó láéláé. Tọrọ jẹ.
Ọlọ́mọdé ń tọrọ mu, àṣírí mi ti ń bọ̀, ọlọ́mọdé Kọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu.
ó tó láéláé.
Àwọn èèyàn ti ń bọ̀ wá mú wà máa mú tiẹ̀ náà bọ̀. Ẹ máa lọ jókòó sáà. Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ti ń bọ̀, ọlọ́mọdé ó tún láéláé. Kọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ti ń bọ̀, ọlọ́mọdé. Bàbá wa, kọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ti ń bọ̀.
Ọlọ́run máa jẹ́ ó tó láéláé.
Lójoojúmọ́ àṣírí ti ń bọ̀.
Ọlọ́run máa jẹ́ ó tó láéláé.
Lójoojúmọ́ àṣírí ti ń bọ̀.
Ọlọ́run máa jẹ́ ó tó
Lójoojúmọ́ àṣírí ti ń bọ̀. Ọlọ́run lóní àtọ̀lá àṣírí ti ń bọ̀. Ọlọ́run má jẹ́ ó tú láyé.
Bàbá wo lóòtú wọn ní kí ẹ máa bọ̀.
Ẹ ṣé o. Olóòtú.
Bàbá olóòtú.